Make it make sense. Make it make sense, please. With this favorism and eye service on this internet. That's why I don't like this internet for anything. Favorism and eye service. Make it make sense. Fine, he has served this thing and he's out. Fine, he's out. It's okay. And he has learned his lesson. Okay, that's all right. But make it make sense to me that even that girl accepted that the child is not a minor. The girl was not a minor. Accepted. Is that child supposed to be his age mate? Is that that child will be a daughter to him? That child is supposed to be like a daughter to him. A child. So are you telling me that as a mother now you left your female child with an elderly person to go out and come back, and before you come back the person is already inappropriately touching your child? You can take that? I'm saying mothers and parents, what are we doing? Why are we doing this? The fact that you don't like Iyabo Ojo, put it aside. But what Iyabo did, she fights, she was a mother. She break out of mother African parents, and she was a mother that pain the way she saw it. So are you telling me that you can leave your female child with that kind of a person to touch your child inappropriately? And into ètò ẹ̀kọ́ bá wí, ètò ẹ̀kọ́ bọ́mọ yẹn wí ló wà láwọn bá ń di ìbàjẹ́ yẹn tó ń ṣe kọ́ bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọmọ. Báwo ló ṣe fẹ́ bọ́mọ yẹn wí? Make it make sense, please. I don't understand. What's this favorism and eye service for? It's okay that he's out, fine. He should start his life over and continue. But what he did was bad. At least he has learned his lesson. In the first place, he was not supposed to be caught in that act. He was supposed to be a guardian to that girl. So what it make, I don't understand. Guys, please make it make sense. Make it make sense, please. With this favorism and eye service on this internet. That's why I don't like this internet for anything. Favorism and eye service.
Mama ní make it make sense. So the thing is that hypocrite ló pọ̀ jù nínú wa ní Nàìjíríà yìí. Because they know exactly what happened. It's just because they don't like Iyabo Ojo. Ẹ̀yìn tó yẹ lọ ṣe máa fi pé gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó bá ṣe, ìkà ló ṣe, kò like ẹni, kò ṣe gbá kan ni, kò ṣàwo kan ni. Ẹni tó pe Ìyábọ̀ Òjó nígbà tọ́rọ̀ Ìjẹ̀ṣà yìí ṣẹlẹ̀. Ẹ̀yìn tẹ́ pé Ìyábọ̀ Òjó ti mọ̀ nǹkan tí Ìjẹ̀ṣà ṣe. Kò ì mọ̀ nǹkan tí Ìjẹ̀ṣà ṣe ò tó fi lọ síbẹ̀. Kó tó wá find out pé nǹkan tó ṣe lélẹ̀, Ìyábọ̀ Òjó kọ́ ló set ẹ̀ up. The girl has told the mother, Princess, pé Ìjẹ̀ṣà does this to me when he comes to the house, because they were close friends. Ìjẹ̀ṣà àti Princess wọ́n close dáadáa. Ẹ̀hẹ́n, sọ́jọ́ máa wà pọ̀ ni. And this woman has a girl staying with her, 14 years old at that time or how old. Ó dẹ̀ sọ fún Princess pé nǹkan tẹ́ni yìí ń ṣe fún mi lélẹ̀. And they were like, okay, let's catch him red-handed. Of which they did, and he fell for it. Of course. Ẹ̀yin náà ni ẹ máa béèrè pé evidence dà. Nigerians, ká ní pé kinní yẹn ṣẹlẹ̀ lóòótọ́ lóòótọ́, kò sí evidence. Ẹ bá wá pariwo ẹ̀, there is no evidence, there is no evidence. They did it and they got their evidence so that they can nail this man. Ẹ wá sọ pé wọ́n ṣèkà fún ni, wọ́n ṣèkà fún ni. Ìkà wo ló ṣe fún? Òun ló ṣèkà fúnra rẹ̀. Òun ló lójú kòkòrò, òun ló ní ṣìnà àgbàyà. Ẹ tí ò lè mójú kúrò lára ọmọ kékeré, ọmọ kékeré. Ẹ bá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà Nàìjíríà, hypocrisy ti pọ̀ jù. Hypocrisy ó ti pọ̀ jù ní Nàìjíríà. Just because you don't like Ìyábọ̀ Òjó ló rán lọ sẹ́wọ̀n. Ṣé Ìyábọ̀ Òjó ládájọ́ ni? Tí tó bá parọ́ mọ́ ẹ kó jẹ́ pé ẹ kò sí evidence. At least the evidence showed clearly that he was clearly trying to touch this girl. It's not as if bóyá girl yẹn ló lọ bá pé ó yá, come and touch me, sir. She didn't do that. Ká gbé bẹ́ẹ̀ ni bóyá adájọ́ bá dájọ́ lọ́nà mi. But they didn't do that. He did it. He was caught doing something silly to the girl. Wọ́n dẹ̀ sentence ẹ̀ lọ sẹ́wọ̀n. Kí ló kàn Ìyábọ̀ Òjó ń bẹ̀? Ìgbà tí Ìyábọ̀ Òjó débẹ̀ tó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ló fi tara pé, ah, Ìjẹ̀ṣà ìwọ, màá sìn ẹ́ dé bèbè ẹ̀wọ̀n. Why would you do that? Somebody that has been raped before, of course you know that she will get angry. The way ìtara tó ṣe tó fi sọ̀rọ̀ lẹ́yìn yóò fi sọ pé ó ní personal vendetta, ó Ìjẹ̀ṣà ó ṣèkà fún, ìkà wo ló ṣe fún? Ìjẹ̀ṣà ló ṣèkà fún ara ẹ̀ o. Àjọsídò says no one is saying what he did was right, but my concern and question is that was there a setup? Was the girl used as a setup? The same girl he was molesting reported to the mother, but there was no evidence. Abi, how would they get evidence? Plan to get him red-handed. If he comes to the house, this is what he does to me. Okay, let's set up a camera so that we can catch him red-handed. And that's what they did. Simple logic. Even was there a setup? There is the get to set him up? Of course. Because if they did not get evidence, and people will say, you didn't do it. Abi? Mary says, don't mind them, we know the truth. IDK says the girl was 14 years at that time because she attended the same with my children, and she's 2 years younger than my daughter, who was 16 years at that time.
Jesus says, don't mind them, Nigerians with hypocrisy, as in this is too much. Tolani says, this country don spoil. I'm telling you, ẹni tó ṣe nǹkan tó dáa, ẹ máa pàtẹ́wọ́ fún. Congratulations, Ìjẹ̀ṣà, congratulations. Kí ló lè congratulate ẹ sí? Adékẹ́ ṣe ṣé ojú ló ṣe àbí ojú Ìyábọ̀ ni kí lè sọ? Ami says, thank you so much, sis, for this. Leo says, see people shouting justice for China. I wonder o. And hypocrite ló pọ̀ jù nínú yín Nàìjíríà sẹ́. Abiola says, ẹranko pọ̀ ní social media o. Olayinka says, don't mind them, sis. I let them say anything that they want. Olale says, God bless you. Ijidale Olasende says, most good comment so far. Okay. Thank you, Jare. Temitope says, Nigeria is a bad country. Christiana says, thank you, ma. Thank you, ma. Edingo says, God bless you. God bless you, ma. Don't mind Yomi bí olórí burúkú somebody. Yomi ò gbádùn náà. Owó ni Yomi ń wá kiri. Yomi tó ti broke. Caesar, find out the truth before you judge, please. What truth? They already found out the truth. That was why he was sentenced to prison. Truth to rẹ̀ tún wá kiri lẹ̀. Abeg, tèmi, don't forget to like, to share, subscribe. Thank you for listening. See you some other time. Bye.